Lè gbàgbé láyé láyé. Mi ò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ tó burú jáì yìí, èmi kọ́ o. Olóyè Ṣeun Agboola, ẹ kú ètò. Àwọn jẹ́ oníṣekúṣe ẹ̀dá kan tí kì í wojú rú obìnrin tí kò bá jẹ́. Kódà kó jẹ́ ìyàwó ilé, àfi tí kò bá dúró gbọ́rọ̀ ẹnu àwọn. Tí wọ́n bá fi bá a sọ̀rọ̀, kò sí ní tó lè ní lọ́kàn. Bó bá ní lọ́kàn pé òun ò lè dọ́kọ òun láéláé, yóò juwọ́lẹ̀ fáwọn ni o, torí ẹnu àwọn dùn kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi style làwọn ní lọ́wọ́ láti fi wọlé sí obìnrin lára, àfi tí kò bá fún òun ní fóònù nọ́mbà rẹ̀. Àwọn ọmọ bá ṣe máa ń dobìnrin láàmú lórí fóònù àti báwọn ó ṣe máa ṣe àdúrà fún láràárọ̀ lójoojúmọ́. Lọ́jọ́ kan, àwọn wọ mọ́tò, ẹ wò ó, àwọn obìnrin kan wà o, tí àwọn ò bá tí ì sọ̀kalẹ̀ ètò tán lórí páwọn ń bá a sọ̀rọ̀, kì bá jẹ́ ìyàwó olówó tàbí ìyàwó alágbára, ẹ gbàgbé o. Àwọn ọ̀rẹ́ tí bá ń kìlọ̀ fáwọn, ṣùgbọ́n lọ́jọ́ kan mo padà bí mo ti ń bọ̀, wọ́n ní wọ́n sáré tú àṣírí wọn ni. Wọ́n láwọn wọ mọ́tò lọ́gbà Ayọ̀ nípínlẹ̀ Ògùn. Báwọn ṣe wà nù mọ́tò, àwọn kan rí obìnrin tí àwọn jọ máa ń ṣe ọ̀rẹ́ pọ̀, làwọn bá kì í, làwọn bá ń bá ṣeré. Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ni. Báwọn ṣe kí tán ń bá ṣeré, àwọn kan rí i pé ìwọ ẹ̀ yàtọ̀, òun sára fáwọn, kò fẹ́ dá wọn lóhùn. Làwọn bá lágbájá, àwọn ò fẹ́ dákọ̀ ẹ̀ ni o. Wọ́n dákọ̀ ẹ̀ bí àwa là ní dákọ̀ ẹ̀. Àṣé ọkọ rẹ̀ náà wà nù mọ́tò tó ti ń gbọ́ fìrìfìrì nípa àwọn àtìyàwó rẹ̀. Àṣé wọ́n ti ya fọ́tò òun àtìyàwó rẹ̀ ránṣẹ́ sí ọkọ rẹ̀ nígbà táwọn àtìyàwó ẹ̀ wà nílé ìtura. Ó ní ẹ dákun, pọ́kọ ẹ̀ ṣe mú fóònù rèé. Ló bá tẹ̀, ló bá tẹ̀, ló bá tẹ̀, ló bá gbé fọ́tò òun jáde. Òun àtìyàwó ẹ̀ níbi tí wọ́n ti ń jẹ súyà, ló bá fi òun nínú mọ́tò. Ló bá ní, arákùnrin, ṣe bí ìwọ rèé kẹ̀ ẹ́? Kóun tó la ẹnu sọ fún dírẹ́fà pé kó dúró, òun fẹ́ bọ́lẹ̀. Àfi pò lójú òun. Òun ka star ni, òun rí ìràwọ̀. Ó ní ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo eyín tí ń bẹ lẹ́nu òun ni ọkùnrin yìí fi ẹ̀sẹ̀ yọ. Àṣẹlẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó ń gbọ́ kẹ́yìn, torí hospital lòun ti ń padà jí padà, ni pé ìwọ lòun fẹ́yàwó mi, òní ló máa kú. Ìyẹn ló máa ń wá sọ́pọlọ òun lójoojúmọ́ báyìí o. Ó ní ẹ wò ó, láti ìgbà yẹn tó ń bá ríyàwó oníyàwó, òun ò kì í fẹ́ jókòó tì í. Bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá réyín lẹ́nu òun, eyín ọsibítù ni. Kò séyín lẹ́nu òun mọ́ báyìí. Tóun bá fẹ́ jẹun, òun máa pọ gbogbo ẹ̀dá àlẹ́ ni. Ó ní ṣùgbọ́n irọ́ tóun pa ń lé lẹ́yìn tóun kúrò nílé ìwòsàn ni pé àwọn olè ló dá wọn lọ́nà. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ibẹ̀ ni pé àṣeyàwó òun ti gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀. Èyí tó burú jáì ńbẹ̀ ni pé ìyàwó òun máa ń sọ fóun pé bàbá oníṣìná yọ yín, bàbá alágbèrè kò séyín mọ́, kátà fún náná. Ó ní lóòótọ́ ọ̀rọ̀ yìí di tọlọ́pàá, ṣùgbọ́n òun náà jẹ̀bi o, torí arákùnrin yìí ní ẹ̀rí. Àwọn èèyàn ló ní kò ń jáwọ́ nínú ìjẹ̀bi. Àwọn adájọ́ náà kì í ṣe wèrè o. Ṣùgbọ́n bóun bá rí ìyàwó oníyàwó, ǹjẹ́ ẹ lọ́kọ, ẹ lọ́kọ, òun kì í bá wọn ṣeré ipá o. Látìgbà yẹn bá ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé yìí, ó sọ àwọn di ọ̀lẹ lọ́dọ̀ obìnrin.